Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn kan ṣe òyìnbó tó ṣe rú. Ibrahim ṣàtàrà lọ́gbẹ̀jọ́. Gbẹ̀gbẹ́ ètò lọ sí ṣọ́kọ́tò. Ètò lọ sí ẹ̀dá ṣàtà. Ibrahim ṣàtà. Ètò bá lọ sí ìlú Èkó. Ẹ̀rọ ní wọlé ìlú lójú. Inú ayé bá ní ìlú tí ìjọba ìgbòho èyí tí kúrò lórí ìlú sí. Ṣàtà lóko. Ibrahim ṣàtà bàbá tápà. Alias bàbá tápà. Bàbá tápà lóko. Ibrahim ṣàtà ó ṣe. Ibrahim kọ̀dà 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 kọ̀dà. Fún ilé ìdásí ọmọdé. Sábà kò mú ọ̀rọ̀ ọdún ṣe. Kọ̀dà.
Èèyàn dáàdi fara ọ̀ṣọ́.
Ọkọ̀ Ibrahim ṣàtà.
Àbẹ̀gẹ̀rí gẹ̀rí.
Ibrahim ṣàtà ló kọ́lẹ̀ ẹ̀kọ́ ṣe. Mo mọ̀ tí wọ́n lákẹ́. Àlàkẹ́ mo mọ̀ tí wọ́n ṣe. Ibrahim ṣàtà ọ̀nà ọ̀gbọ́n ṣe. Ebi tó bá pè é ṣàlàkẹ́. MC bàbá mi tèmi ó tẹ̀lé mi sí ìlú lọ. Tó bá jáwé kúrò lẹ̀. Ibrahim ṣàtà ọ̀ṣọ́. Bá tọ́jú blessing, bá tọ́jú kẹfì lọ́dọ̀. Ọkọ̀ Ibrahim ṣàtà ọ̀ṣọ́. Àlòkàrò ṣàtà yìí. Ó tún náwó ọmọ ẹgbẹ́, ó tún fáwọn ọmọ ẹgbẹ́ mi lówó. Ibrahim ṣàtà kò ní tán. Gbogbo tí mo là wá dàgbà àṣẹ lọ́wọ́ àti púpọ̀ lọ́pọ̀. Ọlọ́run kó fi púpọ̀ rọ́pò. Ìbúrò lè lé. Ibrahim ṣàtà. Àfà. Bàbá tọ́pà. Bàbá tọ́pà sáré lé. Bàbá tọ́pà. Bàbá tọ́pà. Ọ̀gá ìkẹfì. Òyìnbó. Àlàkà òṣè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.